Ìbàdàn. Òkú ọdún òní, ọdún ayọ̀ ló máa ṣe lágbára lọ́lá Elédùmarè ọba. 22 of August lọ́jọ́ tàbí ọ̀sáyé. Ìwọ lọmọ láńlẹ́yìn nìbàdàn, ọmọ olùpọ̀ àlálù, ọmọ alẹ́ téńté ìjọba, ọmọ orílà àpètè aṣọ ìbèbè dín tìlẹ̀kẹ̀. Adébímpé, oríkì àwọn bàbá rẹ ni nínú ilé ìyá rẹ. Ìwọ lọmọ olú, ọmọ rẹ gbè, ọmọ tún wọn ká níbi wọn gbé ń dáná ọ̀rọ̀, ọmọ àgbà tó rejò tí ó sá ara ikú ní í yá. Ìbàdàn májà májà ní bàbá yín fi kára wájú lẹ́rú. Ọmọ Baṣọ̀run àgbàlagbà oyè, ọmọ òkè kan òkè kan tí ń bẹ nípẹ̀kun òpópó lé. Ẹ̀yin lọmọ Ìbàdàn tó mèsì ọ̀rọ̀ ògbìn nìyín, ará òde ògbólúkẹ́ ṣọbọyọké nìyín, ọmọ àríkè gbọ́njọ káàárọ̀ mi wẹ̀lẹ́ àrólú. Ìbàdàn ìlú Ìbíkúnlé olódògbò kẹrìírí.